Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ mọ̀ wípé mi ò kí ń ṣe ojúsàájú, bó bá ṣe rí ni mo ṣe máa ń sọ. Mo fẹ́ sọ wípé 85% ẹ̀yin ọkùnrin Naija, ẹ níwà rere lọ́wọ́, ẹ burú jáì, ìwà yín stink, ìwà yín ọ̀pọ̀lọpọ̀, ìwà ọ̀pọ̀lọpọ̀ yín, àyín 85% ìwà yín wà irritating. Mi sọ pé àwa obìnrin náà ò ní lọ́wọ́ o, but mo gbà ní àdúrà, mo gbà ní àdúrà pé ọ̀pọ̀lọpọ̀ yín, pé kọ́lọ́n kó má ṣe ìlú òyìnbó ní èèwọ̀ fún yín. Bí òun ṣe wípé bí nítorí pé tí ẹ fẹ́ lọ láti lọ kọ́wọ́ nǹkan kan bọ̀, kẹ́ lọ kọ́ culture àwọn kẹ́kẹ́, lọ darapọ̀ mọ́ àwọn èèyàn bó ṣe ń handle obìnrin wọn. Mi láwọn òyìnbó náà ò ní lọ́wọ́ o, bẹ́ẹ̀ ó ṣe díẹ̀díẹ̀ lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa dúdú tí wọ́n ń bọ́ sọ́wọ́ àwọn òyìnbó, ìwà àwọn ọkùnrin wa ló ń tì wọ́n sí, ìwà àwọn obìnrin wa náà ló ń tì wọ́n sí. Kò sí nǹkan tí òyìnbó fi ṣorí tí èèyàn dúdú ò fi ṣorí. Àmọ́ ìwà ẹ̀yin 85% ẹ̀yin Nigerian men, ìwà yín ń rùn, ìwà yín burú jáì. Nínú ọkàn yín, ẹ̀ẹ́dẹ̀ mobìnrin mú ni. Tẹ́ bá mobìnrin mú, ẹ mọ̀ wípé obìnrin ló dùn ún mú jù. Obìnrin dàbí ọmọdé, obìnrin dàbí ẹni tá a bá fẹ́ gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé tá a máa fi funfun tàn jẹ. Like tẹ́ bá ní £1, tẹ́ bá ní £5 lódidi lọ́mọdé tí ò gbọ́n, tẹ́ bá fún, tẹ́ wá ṣẹ́ coins bóyá one one p bíi márùn, tẹ́ bá kó sọ́wọ́ ọmọ kékeré tí ò gbọ́n, á kó 1p because ó rí pé ó pọ̀ ju £5 dídí lọ. Bí ọpọlọ àwọn obìnrin ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ ń gbé ní side yẹn especially, ìgbéraga ti bà ìgbésí ayé yín jẹ́. Àìní àròjinlẹ̀ àti àìní ọgbọ́n tí wọ́n fi ń mú obìnrin, ó ti bà yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ lówó, ẹ̀ lóko, ẹ̀ níwà. Tẹ́ bá mú owó kúrò, tẹ́ ẹ ní ìwà àti okó, bí obìnrin ṣe máa ma ṣe pàápàá bí ajá ni tẹ̀lé yín lẹ́yìn rẹ̀. Kò sí àfobìnrin tó bá ti ṣépè fún láti inú ilé ẹ̀ wá, àbí obìnrin tó bá bá ìranù ní ọwọ́ àwọn òbí ẹ̀ ló máa wò pé mò ń lọ́lé ọkọ o, bí mo dẹ̀ ṣe ń lọ́lé ọkọ yìí o, mo fẹ́ lọ fọ́kọ mi ní ìbànújẹ́ o, mo fẹ́ lọ da ayé ọkọ mi rú o, ẹ̀mí dẹ̀ mo dẹ̀ fẹ́ lọ yàn àlè. Àmọ́ 95% obìnrin tẹ́ ẹ gbé sílé lénìí, àlè ló ń fún wọn láyọ̀, àlè ló ń dùn wọn nínú. Àlè understand ìyàwó yín ju ẹ̀yin tẹ́ ẹ gbé sílé lọ. Àlè mọ ìyàwó yín dùn nínú. Ìyàwó yín gan tún ń fi owó ra àlè dóni nítorí wípé ó ń fún àwọn ìyàwó yín láyọ̀ látàrí tó jẹ́ wípé mò ń sọ fún yín pé kò ń ṣe owó nìkan ni wọ́n fi ń mú inú obìnrin dùn. Bó o bá lówó lọ́wọ́, ó yẹ kó o níwà, kó o lóko. Ìgbéraga, ọkùnrin ni mí, ọkọ ni mí, tí ìbá ṣe báwo náà ṣe máa mọ̀ pọ́kọ. O jẹ́ ọkọ, ò lówó lọ́wọ́ tó fẹ́ fi tọ́jú obìnrin ẹ̀. Okó ẹ̀ gan ò lè tààrà tó lè dóbò dáadáa, ò tún níwà. Ọ̀pọ̀lọpọ̀ yín, obìnrin á dá máa ṣe wàhálà lórí àwọn ọmọ. Ẹ sọ fún mi, nígbà tóbìnrin bá ti dá ṣe wàhálà lórí àwọn ọmọ débi pé àwọn ọmọ ti ń wọ yunifásitì, wọn ti ń jáde, kí lẹ rò pé obìnrin ní ìdí yín fún again? Ṣé ẹ kí n rò pé òkè ọmọ tá a jọ bí tí ì bá tọ́jú yìí, kí lọmọbìnrin yìí tún máa ní ìdí mi fún láyé ẹ̀? Okòrè o ẹ̀ ní ìwà, ẹ̀ ní owó, ẹ̀ ní kátẹ̀ ní pé ẹ̀ lówó, ṣùgbọ́n tẹ́ ẹ ní ìwà tí wọ́n fi ń mú obìnrin dúró, tẹ́ ẹ ní okó lọ́wọ́ tí wọ́n fi ń dó obìnrin, tó fi ń ṣe ọkọ obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín, okó yín ò tiẹ̀ bẹ́ bá ṣe arálẹ̀ gan kò múùfù ìyàwó yín mọ́. Ẹ mọ bó ṣe ń báyàwó yín sọ̀rọ̀. Mi ò gbọ́ rí kí òyìnbó lanu kó máa pe ìyàwó ilé ẹ̀ ní aṣẹ́wó. Etí mi ti kún. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, tí àwọn ọ̀rọ̀ tó máa di egbò sínú obìnrin lẹ máa ń sọ fún wọn. Àwọn ọ̀rọ̀ tí obìnrin máa gbọ́ tí ìbànújẹ́ tó máa rántí. Àbí kí mi wo ìyàwó ẹ̀ kó ní, "You a very terrible woman.
Aṣẹ́wó ni ẹ́. Àwọn ọ̀rọ̀ tí àwọn òbí obìnrin ò sọ fún kó tó kúrò nílé, ẹnu yín náà máa ti ń ẹnu yín ló ti ń jáde síyàwó yín. Ẹ wá ní kíyàwó yín má ṣàgbèrè, ẹ wá ní kó má dókòǹtà. Báwo ni ò ṣe ní dókòǹtà? Kò ń ṣe owó nìkan náà fi ń ṣaya obìnrin. Ìwà tútù, ìwà wípé kẹ máa kẹ́ obìnrin, kẹ máa jẹ́ kóbìnrin feel important, kẹ máa jẹ́ kóbìnrin feel wípé òun láìsí òun nínú ayé yín kò sí nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mú ẹ̀ ní ohun tí wọ́n fi ń mú orí obìnrin wálẹ̀. Wọ́n ní àwọn obìnrin aláwòkù ni wá. Tí àwọn obìnrin bá jẹ́ aláwòkù, tẹ́yìn náà jẹ́ aláwòkù, ẹ̀ rí pé wèrè di méjì lọ́ọ̀dẹ̀. Ṣebí nítorí pé obìnrin jẹ́ aláwòkù lọ́lọ́run ṣe kọ́kọ́ dá yín lọ́kùnrin tó dẹ̀ fún yín ní ọgbọ́n láti lè mú obìnrin wálẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ yín gan, ìyàwó tẹ́ gbé sílé ó ní ọpọlọ lórí jù yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìyàwó yín tẹ́ gbé sílé kọ̀ ló bò nídìí ni, òun ló ní ọpọlọ tó fi ń darí inú ilé. Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin, àṣà egun, àṣà ìhàlẹ̀, àṣà fígọ̀ nìkan ni, kò sí nǹkan kan lọ́pọlọ yín tẹ́ lè fi mú orí obìnrin wálé. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fi sínú pé à má gbà fóbìnrin o. Ẹlòmíì, ọkùnrin míì wà nulẹ̀, àwọn aráàta ló ń ba ló ń ba ló ń ba ló ń ba da ẹ ẹ ẹ pilot inú ilé ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn náà máa sọ pé má gbà fóbìnrin, obìnrin ò ṣe gbà fún o, obìnrin ò ṣe fojú gbọ́rọ̀ fún o, ó fẹ́ mú ẹ lọ́dẹ̀ ni o. Ẹ wá máa gbé ìwà yẹn, ẹ wá máa wù sí fi tọ́jú obìnrin, ẹ máa fi ìwà yẹn fi fìtìnà tí obìnrin nínú ilé. Ẹ mọ bó ṣe ń calm obìnrin nígbà tẹ́yìn gangan fúnra yín ò calm. Ẹ mọ bó ṣe ń tu obìnrin, ẹ mọ bó ṣe ń fi ọ̀rọ̀ tútù mú obìnrin wálé. Tóbìnrin bá mú ẹyọ kan báyìí, ẹ máa gbé kó ní because ẹ ever ready ní yín. Ẹ ti believe pé tẹ́ ẹ bá ready bẹ́yẹn, ó máa mú yín lọ́dẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà míì ó yẹ kíyàn máa ṣe ọ̀dẹ̀ fún obìnrin téèyàn bá fẹ́, because ìwọ tó wà nínú ilé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí last ètò, ìgbésí ayé ọwọ́ obìnrin ló wà. Tí inú obìnrin ẹ ò bá dùn sí ẹ, àwọn agbára kan wà nínú lọ́bìnrin yẹn pé kó má sọ̀rọ̀. Òun ni mo ṣe máa ń sọ fáwọn obìnrin tán láwọn fẹ́ ṣépè, o ò nídìí láti ṣépè, o ò nídìí láti lọ sílé babaláwo tó bá lè o bá mọ agbára ẹ. Torí bí obìnrin bá ń fi ọkàn kan gbogbo nǹkan tó o bá ń dáwọ́lé gan, kò lè yọrí sí rere. Tóbìnrin ò bá sọ̀rọ̀, tó ń fi ọkàn tó fi ń tó fi ń tó tí inú obìnrin ń bàjẹ́, tó wá direct ọkàn ẹ̀ yẹn sí pé ìwọ ni cause inú tó, ìwọ ló cause bí inú ṣe bàjẹ́ yẹn, tó pa ọkàn pọ̀, tó fi ẹ̀mí ń bá ẹ rìn nínú ìbànújẹ́ ọkàn ẹ̀, báwo ló ṣe fẹ́ lọ àlùyọ ìwọ ọkùnrin? Ẹ lọ yíwà yín padà yín, Nigerian men. Àwọn ètò tiẹ̀ ṣì wà ní bíbà yìí, àwọn tó wà ní ibi tó bá dé bí wọ́n máa ń change attitude wọn díẹ̀díẹ̀. That means pé ẹ mọ tẹ́ ń ṣe, ẹ mọ nǹkan tí ò dáa. Ìwà tẹ́ bá wù nílé, kí ló dé tẹ́ kí lè wù lájò? Ìwà tẹ́ ń wù ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ yín, kí ló dé tẹ́ máa ń change tẹ́ bá dé diaspora? Because ló mean pé ìwà tẹ́ ń wù nílé yẹn, torí pé ààyè burúkú gbà yín lẹ ṣe ń wù ú. Ẹ ti gbọ́ ìtàn pé ẹ lè wú nílùú òyìnbó. Kí ló dé tẹ́ ẹ ṣe jẹ́ kí ìwà yẹn jẹ́ ìwà ara yín? Ó ṣe jẹ́ ìwà yẹn pé tẹ́ bá dé ìlú òyìnbó lẹ máa ń gbọ́n? Wáì tó ṣe jẹ́ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín àfi ìwà bí ìwà ẹranko. Ẹ gbóbìnrin sílé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mo sọ fún yín, cortisol hormones tó máa ń regulate, tí ó máa ń jẹ́ kí, tó máa ń mú stress kúrò lára ni, but kò tún gbọ́dọ̀ pọ̀ jù, torí tó bá pọ̀ jù, ó máa increase insulin obìnrin ni. Kò kí tó bá tún pọ̀ jù, ó máa ń jẹ́ kóbìnrin sanra, because ó máa kill, kò ní jẹ́, ó máa kill appetite obìnrin. Then obìnrin wa máa crave fún àwọn sweet things, àwọn sugary things ló máa crave fún, tó dẹ̀ máa jẹ́ kó máa sanra. Tí cortisol bá ti pọ̀ jù, tóbìnrin bá ti, tí hormones cortisol bá ti pọ̀ jù lára obìnrin, ó máa ń kill, kò kí ń jẹ́ kóbìnrin lè jẹun. Àìmá lè jẹun, nǹkan tó dùn tó dùn ló máa wá máa re jẹ, á dẹ̀ máa sanra. So ó máa ń jẹ́ kóbìnrin sanra. Obìnrin míì, ìyà ti jẹ́ kó sanra. Àwọn èèyàn dẹ̀ máa ní àwọn ń gbádùn, kí ló ń jẹ? Kò dẹ̀ jẹ nǹkan kan o, stress ló jẹ́ kó sanra o. Àìrídùnnú míì ó ti jẹ́ kóbìnrin míì sanra ràpàtà sílé, kó ti out of shape. Àìnífọ̀kànbalẹ̀ nínú ilé, àìláyọ̀, ó ti jẹ́ kóbìnrin sanra sínú ilé, torí pé hormones yẹn tó ń secrete yẹn, ó ń over secrete lára ẹ̀ ni.
Ó over ṣiṣẹ́ lára ẹ̀ ni. Wọ́n wá máa béèrè lọ́wọ́ irú obìnrin yẹn pé kí ló dé, kí ló ń jẹ, ó máa ń tóbi. Á lóun ò mọ̀, á lóun ò dẹ̀ jẹun. Kò dẹ̀ jẹun lóòótọ́, but stress ló jẹ́ kó sanra. And hormones yẹn náà tó bá ti pọ̀ jù, kò ní jẹ́ kó wu obìnrin dó. Ẹ máa ní ẹ fọwọ́ kọ obìnrin yín, kò ẹ máa fọwọ́ kọ obìnrin yín, obìnrin yín á máa ní ara wọn ò move. Ara ẹ ò lè move nítorí wípé hormones yẹn, stress ó ti pọ̀ jù lára ẹ̀. Hormones yẹ kó alleviate stress ẹ̀, tó bá tún ti pọ̀ jù, ara àwọn iṣẹ́ burúkú tó máa ń ṣe lára obìnrin nìyẹn. Kò ní jẹ́ kó wu obìnrin dó, ó máa kill feelings obìnrin, ó máa jẹ́ kóbìnrin máa sanra, torí pé kò ó máa kill, ó máa fún wọn ní, ó máa ní eating disorder, ó máa ní eating disorder. Ó máa ìgbà tí ò yẹ kán jẹun náà máa fẹ́ lóúnjẹ máa wù wọ́n jẹ, inú wọn ò ní dùn, wọ́n á dẹ̀ máa sanra. Àwọn èèyàn dẹ̀ rò pé wọ́n ń gbádùn, ṣùgbọ́n wọ́n ń sanra sínú ìyà. Obìnrin mi á wọlé ọkọ, láàrin 2 years á tánra gbàǹgbà. Wọ́n máa rò pé ọkọ ló tọ́jú ẹ̀, wọn ò ní mọ̀ pé stress gangan ló ń mú sanra. Abẹ́ fi pé stress máa ń múyàn rù ni. Tí stress bá pọ̀ jù lára obìnrin, ó máa ń móbìnrin sanra ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ níwà rárá. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń tẹ̀ wá Naija, mi lóbìnrin ò ní lọ́wọ́, mi lóbìnrin náà pé wọ́n fi taratara gbádùn, but ẹ níwà, ẹ lóko, ẹ lówó. Ẹ tiẹ̀ yọ owó kúrò, ó yẹ kẹ́ lè níwà, kẹ́ dẹ̀ lè ní okó. Ẹ má máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn obìnrin yín, kẹ́ má lọ máa kúkú gífà. Mo mọ ohun tí mò ń sọ, oríṣiríṣi report ni mò ń gbọ́ lójoojúmọ́. Kẹ́ má lọ máa kúkú gífà. Ẹ̀yin obìnrin náà tẹ́ dẹ̀ wà ní diaspora, tẹ́ wà ní diaspora, ẹ má máa take advantage nǹkan tẹ́ ẹ lè ṣe nílé, kẹ́ wá máa ṣe nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí bó ṣe lè jẹ́, ẹ ṣáà ní tilẹ̀kùn mọ́kọ yín síta ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yín, bó ṣe lè jẹ́, ẹ tí ẹ ṣe mú kúrò ní agbárí yín pé wà nílùú òyìnbó, kẹ má máa fìtìnà tì, kẹ máa fúnra yín máa wá wàhálà pé ẹ kú ti mọ̀ pé ìlú obìnrin lẹwà, ìjọba á gbèjà yín. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, gbogbo ẹ̀ ló lẹ́san o. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, gbogbo ẹ̀ ló lérè o. Bá a bá jèrè yẹn nísìn, á jẹ́ lórí ọmọ wa. A mọ̀ pé àwọn ọkùnrin Naija tó ń, especially àwọn èyí tó ń gbé nílé, ní tó fi dáṣẹ wọn ni pé ọkọ ló lórí aya, ọkọ ló nílé. A mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò olórí aya òun láti lówó lọ́wọ́ tó lè fi, ó ò lè má lówó lọ́wọ́ láti tọ́jú ìyàwó ẹ̀ kó kàn fẹ́ máa fẹnu jó lórí aya. O ò lè má lóko lọ́wọ́ láti tọ́jú ìyàwó ẹ̀ kó fẹ́ máa fẹnu jó lórí aya. O ò lè má níwà kó fẹ́ máa fi jó lórí aya. Bó o bá lówó, tó o bá tiẹ̀ lówó, tó o lóko, tó o níwà, obìnrin yẹn lè wò ó ṣe fún ẹ pé o ò lówó, o ò lóko, o ò níwà. Wọ́n ní ìyà méjì ò kí ń jòkú gbẹ, ìyà mẹ́ta lẹ fẹ́ máa fi jẹ obìnrin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ níwà rárá. 85% ẹ̀yin Nigerian men, ẹ níwà. Ìgbéraga ti bà ìgbésí ayé yín jẹ́. Àwọn ọ̀rọ̀, àwọn archaic, àwọn obsolete culture, àwọn obsolete culture, àwọn archaic culture pé ọkọ lolórí aya, it's my house, I am the husband, ẹnu ò ká ẹ, ò gbọ́ràn. Àwọn ọ̀rọ̀ yẹn gan, ó bu obìnrin kù láti máa sọ fóbìnrin pé ẹnu ò ká. Ó bu obìnrin kù láti máa sọ pé ò gbọ́ràn, because obìnrin ò kí ń ṣe ọmọ ẹ, ìyàwó ẹ ni. O ò lè máa sọ fún obìnrin tó ti bàlágà kó tó fẹ́ ẹ pé ẹnu ò ká. O ò lè máa sọ fún ẹni tó fẹ́ gẹ́gẹ́ bí ẹnì kejì ẹ pé ẹ ò gbọ́ràn. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ sóbìnrin. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń bá obìnrin sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń bá obìnrin wí pẹ̀lú ìfẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lè má rí obìnrin rere tẹ́rí gbaṣọ nínú ilé yín. Kì í ṣèpè. Ọ̀pọ̀lọpọ̀ yín, ojú tẹ́ fi ń ríran, ẹ lè máa fi tẹlẹ̀ tẹ́ ẹ bá ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa máa sọ aláàánú àti ìyàwó yín nù. Honestly, ọ̀pọ̀lọpọ̀ yín ò níwà o. Ìgbéraga, ìgbéraṣánlẹ̀, ẹni tí ò lówó lápò tó tún ní ìgbéraga, ẹni tó kó ẹ̀ ò lè tààrà tó tún ní ìgbéraga, ẹni tí ò ní ìwà tó lè, tí ò ní wisdom tó lè fi tó ilé ẹ̀ tó tún ní ìgbéraga. Ẹ lọ bára yín sọ̀rọ̀, ẹ lọ jáwọ́.
Nínú mọ̀nàmọ́ná, ẹ̀yin gangan ni mò ń bá wí, ẹ̀yin Nigerian men. Tí n bá rí, mi ò kí ń sọ. Ẹ níwà tó fi mú obìnrin. Ìgbéraga ti pọ̀ jù. Okó tó wà lábẹ́ yín, ẹ ti jẹ́ kó take over sense of reasoning yín pé okó yẹn ló make yín ọkùnrin. Ìwà wisdom, wisdom pé kẹ́ tó gbélẹ̀ báyìí, ìyàwó yín máa wò yín pé yes, ẹni mo lè fọ̀rọ̀ lọ, á fún mi ní good advice, á fún mi ní advice tó good, mo lè fọ̀rọ̀ lọ. Ìyẹn náà fi ń jẹ́ ọkùnrin. Kò ń ṣe kó máa sọ̀rọ̀ kí ohun ẹ̀gán máa le ju ohun ìyàwó ẹ̀ lọ. Kò ṣe pé kí, and most of you, you don't want to take responsibility for your actions. Nǹkan máa ṣẹlẹ̀ tó kọ̀ jẹ́ pé kẹ́ sọ sorry, ẹ máa wá way out, ẹ máa wá way out pé ìyàwó lè lẹ́sẹ̀ ni ìwọ náà ṣe báyìí fún mi, ìgbà tí ìwọ náà ṣe báyìí ńkọ́? Just sorry. Ẹ máa wá way out. Ẹ níwà o, ẹ níwà rárá. Ẹ lóko, ẹ ló, ọ̀pọ̀lọpọ̀ yín ò dẹ̀ lówó. Èyí tó lówó náà kò ní jẹ́ kóbìnrin gbádùn. Á lówó, á máa fi tìǹà tí ìyàwó ẹ̀. Èyí tí ò lówó, ìwọ̀nba okó tó ní, èmi ò ní kẹ́ má dóbò ń ta tó yẹ kẹ́ ẹ jọ máa pinná. Ẹ ní satisfy ìyàwó yín, ẹ tún ní níwà. Ẹ gbogbo èmi yín ni láti subject obìnrin this position depression, láti jẹ́ kóbìnrin wà depressed. Ẹ gbọ́ winiwini lórí next ètò, ẹ rí bí àwọn ìyàwó yín ṣe ń gbádùn okó ọkùnrin míì ń ta. Apart from ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń yàn lé ń ta, kò ń ṣe okó ló ń gbádùn nígbà míì bọ̀. Nígbà míì, láti rí olùbádámọ̀ràn, olùbásọ̀rọ̀, olùbárèrò, ẹni tí ọkàn ẹ máa heavy tó máa lè sọ̀rọ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lọ́kọláya, ẹ lè sọ̀rọ̀ fúnra yín. Ilé àmọ́ ní ti bá sọ fún, ó lè sọ báyìí. Tọ̀wọ́n á máa ní mo lè sọ fún kó máa fi mí ṣe yẹ̀yẹ́. Ọkùnrin lè ní ẹ ti bá sọ fún, inú ẹ lè máa dùn. Ẹ kò ẹ mọ̀ kankan nípa ara yín. Àlè dẹ̀ mọ̀ a lot of things nípa ara yín jura yín lọ. Ẹ jọ ṣègbéyàwó nìyẹn? Ìgbéyàwó tó ò mọ̀ ìyàwó ẹ, ìgbéyàwó tó ò mọ̀ ọkọ ẹ, ìgbéyàwó tó ò lè sọ pé ibi báyìí lọkọ mi wà nísìn, ibi báyìí ní ìyàwó mi wà, ṣègbéyàwó nìyẹn? Ìgbéyàwó tẹ́ ti ń suspect ara yín, ìgbéyàwó tí inú yín ò mọ́ síra yín, ìgbéyàwó tẹ́ ti ń ṣọ́ra yín pé jẹ́ ká wo ẹni tó máa ṣoríire jù kan lọ, ṣègbéyàwó nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin dẹ̀ lẹ sọ obìnrin di bẹ́ẹ̀. Ọlọ́run, kò sí obìnrin tí ò fẹ́ gbélé ọkọ. Obìnrin tó bá ti make up mind, ẹ̀rí bínú wọn ṣe máa ń dùn tó bá fẹ́ ṣe wedding, inú wọn máa ń dùn. Gbàdí bá ti dé, tó bá ti wá délé tán, ẹ wá mú ilé aláyọ̀, ẹ̀yin lẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú ilé aláyọ̀ yẹn dàrú. Obìnrin á wá gbà lọ́wọ́ yín, á wá bá yín ràn án, á bá yín fẹ́ lójú. Ẹ wá lóbìnrin burú. Ọlọ́run rí mi pé mi ò support obìnrin o. Olódùmarè rí mi pé mo mọ̀ wípé inú obìnrin máa ń dùn tó bá fẹ́ ṣe wedding, bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí wọ́n bá nígbà tí wọ́n wà níta tẹ́ ń fẹ́ wọn kọ́ náà máa bá tẹ́ bá mú wọn wọlé. Ṣe ló dàbí pọ̀pọ̀lọpọ̀ yín máa ń reserve ìyà yẹn kóbìnrin fi wọlé, kẹ́ lè gbé, kẹ́ lè mú ẹ wá jáde in your real colour. Ẹ gbọ́ lórí ètò. Ire o, ó dàárọ̀.